Gbogbo ìgbà tá a bá ń jáde tá à ń sọ fáwọn èèyàn pé there is a security risk ní orílẹ̀-èdè wa. Ń bọ̀ 3, 4, 5, 6, 6, 7, 8, 9, 10. Fídíò tí mò ń sọ yìí fáǹfààní àwọn tí mo kàn máa ṣe analysis ẹ̀. Fídíò yẹn, àwọn tá à ń pè ní terrorist yìí ni wọ́n wà nínú fídíò tí mò ń sọ yìí. There is a real danger, and this danger is getting closer. Kò jẹ́ ká tún jáde mọ́, but our force láti jáde nígbà tí fídíò yẹn tẹ̀ mí lọ́wọ́ is the reason why we are out again. Like I said, there was no reason for me to come back out. But in tó bá ti jẹ́ security threat tí a dẹ̀ ń kígbe pé we have a security threat presently in Yoruba land, and few people continue to think it's a joke, then it shows that we are likely to be caught up nígbà tá a bá wà prepared. And this is the reason why tí a ṣe ń sọ fáwọn tó jẹ́ ọba ilẹ̀ Yorùbá, àwọn ọba wa, àwọn ìjòyè, of the reason why security of Yoruba land must be taken seriously. Ẹni tó bá ti rí fídíò yẹn, ẹ lè bá wa comment sínú comment section. Like I said, it will be very difficult to show the video. Number one, come out of flag the show wa down. And already also because of the nature of the video. It's not gruesome, it's just terrorists showcasing what they have as some of their armories tó ní ìtànpè ní armor tank. But apparently it seems that we are really not taking security serious, especially our governors. Our governors are playing with our life. Video yẹn ti wà lórí Facebook. If you are interested to look at the video, ẹ bá lọ sórí Facebook, ẹ bá pàdé níbẹ̀. When I saw the video, it shows how prepared àwọn tí à ń sọ yìí, they are fully prepared and they are ready to go all the way out. Tẹ́ bá lọ sórí Instagram, Twitter, you will find the video on the Koiki Media channel. But a lè show video yẹn right now. But ẹni tó bá ti rí video yẹn, ẹ lè comment sínú orí program so that ká lè mọ àwọn tó ti ní àǹfààní àti rí, ẹ má bínú, àwọn tó ti rí fídíò tí mò ń sọ yìí. This video is quite threatening, but apparently àwa tí à ń kéde, it seems that some of our people are not taking this Yoruba nation and our security serious. And that means pé we are putting our life in danger by not taking it serious, because táwọn tí fídíò tí à ń sọ yìí tó bá move an inch from their location, I don't know exactly where they are, but it shows that Wọ́n proof fún wa pé àwọn ò bẹ̀rù federal government. That's number one. They are not scared of the federal government and they are ready to act. And this is why I have to come out again tonight láti emphasize
Quite threatening.
the importance of the insecurity in Yoruba land today and why we must take it as a very serious matter. The video has about 15 armored vehicles fully equipped of the terrorists. Fully equipped. It's about 15 when you count it, even though the camera moved a little bit, but tá bá ka gbogbo ẹ̀ níbi tó line ẹ̀ sí, is almost about 15. Bàbá wa àṣírí kọ̀ọ̀kan ní, "I have watched the video. It was very notorious, prepared." They are not joking. But it seems that we are joking with our lives, especially the Yorubas tá à ń sọ fún pé the danger ahead. Àwọn tó bá wà lórí TikTok, ẹ kàn lè rí the screenshot. If I move out of the TikTok, you can see. So if you go on the TikTok, you can see you know what I'm talking about. This is just the still image. So this is just like a still image of what we're talking about. So it's not a video, but it's just what it looks like so that you know what I'm talking about. So each of these truck, 10 read, we're talking about 15 of them. What our governors are doing is what I'm still not sure of. And I pray that ní this stage, tá máa ma sá kíjokíjo in our own territory and our land, because à ń fi ẹ̀mí ara wa a fi ń ṣeré. The governors have what it takes in terms of funding. They have a security budget that is allocated to them. Bàbá wa Dams Ọlámilékan béèrè pé who is supplying them all these weapons? The last program we did about few hours ago, we talked about Turji Bello. Tẹ́ bá rántí, we talked about a guy called Turji Bello. He's a terrorist, popularly known as Turji, born in 1994, and how he has become one out of the many terrorists operating in Nigeria. Ẹ gbà mí láyè kí n sọ òyìnbó díẹ̀ torí àǹfààní àwọn tí wọ́n kì í ṣe ọmọ Nàìjíríà. We know what to do, but we are not doing exactly what we are meant to do to slow them down. And one of what we can do to slow them down is when we ask for security of Yoruba land. But apparently, many people say that is not necessary. Kí lẹ̀yin rí sí fídíò yẹn fẹ́yìn tẹ́tí lọ láǹfààní àti wo fídíò yẹn? What are your own thoughts on it? This video has been uploaded on Facebook, all our Facebook page, so you can go there and you will have the privilege to see the video. Màá fi the terms of the YouTube of that to make the video as well. Màá lo video yẹn, màá fi thumbs ẹ̀ kíní láti fi ṣe image so that ẹ̀yin tí ẹ bá ń wò wá nísìn lórí Facebook, lórí YouTube, ẹ láǹfààní àti mọ nǹkan tá à ń sọ. But ẹni tó bá fẹ́ wo video, the video is just 56 seconds, but it's quite scary. We can all live in denial and wait until the havoc is done.
We can all live in denial. Or we can react. Ẹ ṣé gan ni bàbá wa Afọláyan, wọ́n ní I saw the video as well. Àwọn tá à ń sọ yìí, their mission will not end àfi tí wọ́n bá gba tó fẹ́ yẹn gangan lọ́wọ́ wa. But ọ̀nà tó fẹ́ fi gbà òun ló ti ń ṣò wá nísìn with the kind of video. And what they do is they're pushing out this video just to tell us that they are not also joking, but they are fully prepared. Ṣó possible pé ìlú tó bá ní ìsinmi, ṣó possible pé wọ́n lè ṣe election nílùú ìlú yẹn tírú àwọn people bá bẹ̀rẹ̀ sí jáde pẹ̀lú armory tó wà lọ́wọ́ wọn yìí láti fi ṣe ìkà fáwọn èèyàn wa àbí àwọn ẹ̀yà tó kù tájọ wà ní Nàìjíríà? Why tí a ṣe ń avoid this kind of discussion, especially àwọn tó jẹ́ leaders wa, elders within the Yoruba land? Kí ni reason tó yẹ pé báwa ṣe ń béèrè pé interfere, àwọn avoid láti discuss ẹ̀ pẹ̀lú wa? Why tó fi discuss the security matter? Kí ló fà á? It is time we tell ourselves the truth that we are really now in a big mess. Mo bẹ̀ gbogbo ẹni tó bá rí àwòrán yìí, ẹ try kẹ́ lọ wo fídíò tí mò ń sọ yìí. Some of you have seen it, while some of you will be asking níbo la ti máa rí wò. Tẹ́ bá wà lórí page wa, ẹ ní rí wò lórí YouTube because wọ́n lè flag it down. But tó wà lórí Twitter, Instagram, Facebook, Koiki Media WhatsApp chat àbí WhatsApp group àti status wa, you can find it right there. Let us hold our leaders accountable before it gets too late. The quicker tá bá pariwo síta, bóyá àwọn tí wọ́n jẹ́ àwọn elders within the land, maybe they will rise up and do something. But tá bá fi sílẹ̀ pé kò kàn wá and we are looking away, we can all get caught up with the firepower tó wà lọ́wọ́ àwọn people yìí. Bàbá wa Báyọ̀mí ní, I saw the video, these people, they are not joking. I'm gonna open the phone line just for those that wants to really engage. Ẹni tó bá mọ studio number yẹn, ẹ̀yin tẹ́ bá wà lórí YouTube, I'm able to crop the image and use it as the thumbs, so you have an idea of the kind of vehicle that we're talking about. We're talking about about 15 of these vehicles fully equipped with high-grade military weapon. Báwo ni ó ṣe dọ́wọ́ wọn? Ta ló ń supply wọn? Níbo ló ti rí? Ṣé bá ṣe máa dákẹ́ nì nítorí pé a fẹ́ upset àwọn tí a fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, àbí torí pé àwa tí a wà ní diaspora, we are thousands of miles away from our people, even though majority of us have family back home? What do we do? +44 7404405917, +44 74 04405917. A dẹ̀ ń sọ pé Ẹnìkan tí ó sì ní ìbẹ̀rù lẹ́mìí àwọn Fúlàní, òun náà ni bàbá wa Olóyè Ìgbòho. Gbogbo ọmọ Yorùbá mọ̀ lénìí, àti ẹni tó fẹ́ àti ẹni tó fẹ́, pé ní ilẹ̀ Yorùbá lénìí o, ẹnìkan tí àwọn Fúlàní sì bẹ̀rù, òun náà ni Olóyè Ìgbòho. Now, kí ló wá dé tí wọ́n fẹ́ kí ọ̀rọ̀ yìí kó tún ju bó ṣe yẹ lọ tó ń pẹ́? When we are asking for the security, because right now there is major security threat nílẹ̀ Yorùbá, and if you are still doubting it, you can just look as the video and the images has been now posted. Ẹ má yẹ ká fi pé kò kàn wá. Ọ̀rọ̀ yìí kan gbogbo wa. Bó ṣe kàn èmi náà ló kàn ìwọ. And the quicker we react, the better for the rest and the millions of Yoruba people. Mo calculate mọ́tò yẹn, this armored vehicle, let's give and take, is about 15. Ẹ divided into all the Yoruba states ta nílé ní, at least wọ́n lè deploy méjì méjì wọnú state wa kọ̀ọ̀kan. Tó bá wá deploy méjì wọnú state, báwo la ṣe fẹ́ survive? Ṣé a kàn máa fold hands wa? Kí làwọn governors ń fowó security vote ṣe? We are asking them. Kí ni wọ́n fi security vote? What are they doing with the security vote? All these are questions that need answer ASAP. A ní Ìgbòho òṣè, yet many people continue to say n tójú wọn ò rí. If we wait longer before, it can become terrible. Èní ní 10 August 2025. I'm putting it on record again because gbogbo tá à ń ṣe yìí is not just saved on my own archive, it is also going to be available for future reference as a footprint. Because if at the eventuality these terrorists attack Yoruba land, after tá ti pariwo tó tó yìí, even though we know that there have already been some kind of attacks, but tó bá escalate ju bá ṣe ń sọ yìí lọ, this will be the evidence tí ẹ̀yin tí ẹ ní record, tẹ́yin náà screenshot, àtẹ̀yin tí ẹ ń record lọ́dọ̀ yín náà, that you can bring out and say, but arákùnrin pariwo, ó jáde ní August 10, 2025. Ó lè jẹ́ lọ́la lílé máa ṣẹlẹ̀ nígbà tó bá attack, ó lè jẹ́ next year, ó lè jẹ́ end of the year, but that agenda is real and we should not play with it, and we should not assume that the Fulani agenda is not real. It is real. Every security analyst in Nigeria knows that the terrorists operating in Nigeria is real. And I pray that it will not be too late before all sons and daughters of Omo Oduduwa will react. Kó má bàa mú ẹ̀mí ẹni tó ṣẹ̀, kó má bàa forí ko. Gbogbo wa là ń rí pé ní gbogbo àwọn state kọ̀ọ̀kan ní local government, tẹ́ bá rántí pé this is what we say we will talk about tó bá dọ̀la tẹ́lẹ̀, when we were reviewing the message from Emola.
about the insecurity in Yoruba land today. This insecurity is now worse under this current government than even when Buhari was in power. We thought Buhari in power and the insecurity in Yoruba land was a child's play. But under this current administration, we are now more under a serious threat. But like I said, many people that continue to defend this government ẹ̀ ń fi sentiment with president tó wà níbẹ̀ ọmọ wa ni. I hope it will not catch up with every single one of us táwọn people ìbá attack ilẹ̀ Yorùbá. When, I don't know. How soon, nobody knows. But there is definitely some movement from the north coming down to the southwest for conquer. And we cannot fold our hands as if it is not going to happen. If at eventuality it happened, what do we do? Do we accept it? Or do we really fight to protect the lives of our people? Those are in power, our representatives presently in the Southwest. They have the legal right to protect the land and the state. How adequate and how prepared they are, I don't know. But what I know is that if care is not taken, we can be overrun quickly and many lives will be lost. This is the reason why we are coming out as an emergency tonight láti sọ fún gbogbo èèyàn pé we should not take this lightly as I am saying it. These are people that are not sleeping and they are planning havoc, terror on the lives of our people. A ní state police, a ní fully armed Àmọ̀tẹ́kùn. Àwọn ọlọ́dẹ, they are not fully armed. Wọ́n ní irú nǹkan táwọn people yìí ní, the kind of firepower that they have. Because the kind of firepower táwọn people yìí ní, I'm talking about armored military grade truck, fully equipped. Tó bá wọnú àdúgbò kan, wá ṣe jàǹbá tó pọ̀ ládùúgbò yẹn, and many people can lose their lives. Please let us tell those that need to know that the security of Yoruba land must be increased for the safety of millions of our people. Kó má lọ wà too late and we are losing many lives because we refuse to do the adequate and the needful to protect the vulnerables, the children, the widows. We should not take this tonight as slightly as another broadcast and walk away. If you know somebody out there within the government in the Southwest, let us tell them that there is an imminent threat that is real on the Yoruba land from this information that came to my desk just about an hour ago. The source is right. I wanted to do the broadcast tomorrow, but I was told kí n má fi sílẹ̀ dọ́là, that I should come out and get it done tonight, which is exactly what I'm doing. But it's entirely up to our governors that have the resources at the moment. I have said this few times, each time tá bá ní this kind of security message and we come out, that they should go into what they called quick active action rather than wait and say they are waiting for further information. This information I'm putting out is in the interest of every one of us, regardless of whether you agree for the dissolution of Nigeria or not. As a Yoruba person, you can disagree with the dissolution, but when this attack happens, it might be too late and we can lose as many lives as possible. Fẹ́yìn tí ẹ wà lórí TikTok, I took off my camera so that you can have an idea of what I'm talking about. We should not joke with the message I've come out tonight. Wọ́n ní ṣókí lọ́bẹ̀ oge. Mr. Razak ní, "I've seen the video you posted on Facebook." I can't show the video like this because they can flag the show down. But fáwọn tí wọ́n fẹ́ rí fídíò yẹn, the video is currently on our timeline at all the platforms. I wish us the best. I hope, I don't know when they can attack. I have no information on that. But what I know is that they are sending these messages out just to tell us that they will come at the point nobody knows. It could be this year, it could be next year, it could be next week. Tó bá jẹ́ pé UK la wà, when this information is given out to the authority, they will act on it as quickly as possible. I hope our governors, our kings, our senators, they will also act on this information that we are giving out tonight. I take one call before we bring the show to an end quickly. Ẹ bá já sí ní kíákíá torí àfẹ́pẹ́ lórí ètò yẹn.
Ṣe rí wọ́n tí wọ́n kàn sọ pé a ti sọ láti jọ ìjọ àwọn yẹn wá wọ̀ kó bóyá yege ni. Ṣe rí tí bàbá Tinubu tó máa ń play politics. These people, they are playing politics with you, not with your own family, with own people. Àwa náà fi ń play politics. This is the truth. Àwa náà fi ń play politics. Tí bàbá Tinubu play politics wọn láàrin ara wọn, people yìí sọ̀rọ̀ jáde. They are ready. Ọmọ Yorùbá, àwa ní bàbá Tinubu ń play politics. And jẹ́ ìdílé whatever politics they are playing, gbogbo ọba tó jẹ́lẹ̀ Yorùbá pátá, àwọn wa ló jẹ wá lógún. Ẹjọ́ tó tọ́nà. Let's come join hands together. Ẹjọ́ tó tọ́nà. Ààbò ló ti kókó fún wa lásìkò àwọn. We don't know when these people are going to attack. Jẹ́ gbogbo tó ń sọ yìí, wọ́n jẹ́ àwọn tó yẹ. Ẹ bá lọ gbogbo nígbà Nàìjíríà, kò sẹ́ni kankan tó wọn nobody talk about it. Ẹni pé kò kú wọn. Ìlú tí ò bá sí fọkànbalẹ̀ kò sì ní ṣe ìlú. Kò sí olóṣèlú kan sí media house kan ní Nàìjíríà tó sọ̀rọ̀ nípa èyí. Àti ìṣe threat ọmọ Yorùbá. Àti wọ́n tó fẹ́ Yorùbá nation àti wọ́n tó fẹ́ Yorùbá nation tá a máa defend ilẹ̀ wa. Òun ló yẹ kó jẹ wá lógún báyìí. Torí bàbá ti tẹ wọn ò lè sọ pé bàbá ti gbogbo life àwọn Yorùbá ti play politics, àwọn tó tẹ̀lé bá play politics tó wọ́n kọ́ ni wọ́n kò kàn wọ́n. Tẹ bá fẹ́ tẹ kọ̀, wọ́n á ṣe kan Fẹ́ ṣe wọ́n sọ̀rọ̀ ẹ̀dá kò sẹ́ni kankan tó sọ̀rọ̀ ní gbogbo wọn. Gbogbo ọmọ Yorùbá ẹ̀ ń rí ṣe fẹ́ fi àwọn ẹ̀kọ́ kan tó pọ̀, wọ́n dẹ̀ ń sọ fún yín, wọ́n dẹ̀ ń fi hàn yín. Àwọn tàwa ló jẹ wá lógún. Wọ́n ti tẹ́ nìkan ló jẹ wá lógún. Àbọ̀ tilẹ̀ Yorùbá nìkan ló jẹ wá lógún. Kẹ́ ẹ pa ọ̀dọ̀ fún yín papọ̀. Kẹ́ ẹ bára yín sọ̀rọ̀ níbi tó yẹ kẹ́ ti bára yín sọ̀rọ̀. Kẹ́ ẹ bára yín sí kọ̀kọ̀, kẹ́ ẹ gbé Tinubu. Àbọ̀ ilẹ̀ Yorùbá tílẹ̀ Yorùbá máa fi dúró tó máa ṣe jẹ́ pé àbọ̀ ibẹ̀ lẹ máa kọ́kọ́ lákòókò kò jẹ́ yín lógún. Gbogbo ibi tó gbà wọlé lẹ̀ ọjọ́ wọ́n tá a ní ìdìbò báyìí àbọ̀ ilẹ̀ Yorùbá máa lè dìbò ọjọ́ tó ń bọ̀ náà.
So, ẹ ṣé bàbá wa. Thank you very much. So that is the breaking news coming out of the KOIKIMEDIA tonight. There is an imminent threat by the terrorists to attack when we don't know, but we hope that this message will be delivered to those authority back home. KOIKIMEDIA bringing the world closer to your doorstep. We hope to give more update tomorrow on this particular video. If you're watching me and you're asking, where is the video? Ẹ lọ sórí Facebook, Instagram, Twitter, also known as X. I will try and post it on the link there. The images, the Photoshop is already on the YouTube as our thumbs and also inside our posts. And on that note, Koiki Media, bringing the world closer to your doorstep. Bye for now.